Aláròye máa wí o.
Ọwọ́ tẹ Chukwudi àti ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n ń ṣòwò egbòogi olóró làkúrẹ́. Ọwọ́ àwọn òṣìṣẹ́ àjọ Sífù Dífẹ́ǹsì ẹ̀ka ti ìpínlẹ̀ Ondo ti tẹ àwọn afurasí ọ̀daràn méjì kan tí wọ́n fẹ̀sùn kàn pé wọ́n ń ṣòwò egbòogi olóró nílùú Àkúrẹ́ tí í ṣe olú ìlú ìpínlẹ̀ Ondo. Àwọn afurasí ọ̀hún, Chukwudi Victor Amoke, ọmọ bíbí ìjọba ìbílẹ̀ Igboeze nípínlẹ̀ Enugu, àti ọ̀rẹ́ rẹ̀ Tìmílẹ́yìn Abed tó wá láti Ìlógbò Èkìtì lọ́wọ́ tẹ̀ nítòsí ilé ìtura kan tí wọ́n ń pè ní Benue, èyí tó wà lágbègbè Ṣàṣà Ọ̀bà-ilé níjọba ìbílẹ̀ Àríwá Àkúrẹ́ lọ́jọ́ kẹta oṣù keje ọdún 2024 yìí. Gẹ́gẹ́ bí ohun táláròyé fìdí rẹ̀ múlẹ̀ nínú àtẹ̀jáde kan tí alūkkóró àwọn sífù dífẹ́ǹsì ti ìpínlẹ̀ Ondo, Ọ̀gbẹ́ni Daniel Aidamembor, fi ṣọwọ́ sí àwọn oníròyìn lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé ọjọ́ kẹsàn-án oṣù keje yìí, ó ní iṣẹ́ tí Chukwudi àti ẹnìkejì rẹ̀ yàn láàyò jù lọ ni kí wọ́n máa pín pínpín àti títa oríṣiríṣiì oògùn olóró fáwọn oníbàárà wọn nílùú Àkúrẹ́ àti agbègbè rẹ̀. Aidamembor ní agbègbè Zone A Glory Land làkúrẹ́ ní Chukwudi fi ṣe ibùgbé, nígbà tí Tìmílẹ́yìn tó jẹ́ ọ̀rẹ́ rẹ̀ ń gbé ojúlé 24 nínú ọjà Ṣàṣà nílùú Àkúrẹ́ kan náà. Yàtọ̀ sí ọ̀kan-ò-jọ̀kan oògùn olóró tó ní wọ́n bá níkàáwọ́ wọn, àwọn afurasí méjèèjì ló ní wọ́n tún jẹ́wọ́ lásìkò tí wọ́n fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò pé lóòótọ́ ni àwọn ń ṣòwò egbòogi olóró. Ó ní àwọn tí ń gbé ìgbésẹ̀ láti fi àwọn méjèèjì ṣọwọ́ sọ́dọ̀ àwọn àjọ tó ń gbógun ti oògùn olóró lẹ́yìn tí ìwádìí bá ti parí lórí ọ̀rọ̀ wọn. Olùṣeyẹ Ìyíáde ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.